Ajé náà ní bẹ́ẹ̀ ń bí. Bàbá, ẹ dákun, orin yìí tá à ń lò lọ́wọ́ yìí, Sóyòyò, bẹ́ẹ̀ ṣe jókòó tẹ́ ẹ fi kọ́ lyrics ń ibo gangan ló ti wá? Torí pé ó jẹ́ ká sọ pé tá a bá ń béèrè wò yóò fẹ́ máa béèrè pé yá ẹ ó yá bàbá ẹ ọmọ ìlú bo ní ọmọ kìíní kàwọn èèyàn ti mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan bàtẹ́ dé pé bàbá wà lọ́tọ̀, tẹ̀yìn náà wà lọ́tọ̀, àbẹ̀já sí báyìí, nítorí pé àwọn ọmọ àsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àsìn wọn mẹ́rin tí ó jẹ́ Túndé Musiliu Haruna Ìṣọ̀lá. Bàbá Túndé, bàbá ẹ̀ wo ni? Ṣé ti bàbá ni àbí tìyá? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Haruna Ìṣọ̀lá fún orúkọ tí wọ́n sọ mí. Ṣé mo pé mo sọ nínú record Sóyòyò tẹ́ ń gbọ́ yìí? Mo ní orúkọ ń ro ní àpèjá ń yẹ̀
àpèjẹ ń yẹ̀ ènìyàn.
Tẹ́ bá rí èèyàn tó bá ń jẹ́ fighter, á máa jà kákàkiri agbo ni. Bẹ́ẹ̀ rí èèyàn tó ń jẹ́ warrior, ìwàkuwà náà ló ń wọn o. Mo wá dúpẹ́. Tẹ́ bá lọ sínú Àlùkùránì, ìtumọ̀ orúkọ mi Musiliu, alátúnṣe ni.
Alátúnṣe.
Bàbá tó bí bàbá mi, mi ò rí wọn rí, mi ò mọ̀gbà tán bí wọn, mi ò mọ ohun tó fà á tí bàbá Haruna Ìṣọ̀lá tó fi sọ mí ní Babátúndé.
Tán fi sọ
Nígbà tí bàbá mi wọ́n kú, kí bàbá tó kú ni mo ti ń tẹ̀lé wọn láti 1976 ni mo ti ń tẹ̀lé bàbá Haruna Ìṣọ̀lá lọ síbi iṣẹ́ orin.
Láti gba ọlẹ́ pé?
1976.
Ọmọ ọdún mélòó ní ìgbà náà, bàbá?
Ẹ jẹ́ ká fi ṣe ọjọ́ orí ìbànújẹ́ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orin bàbá mi, ó ní ó péjọ mẹ́ta tí a ti ń borin bọ̀ wá o, tẹnu kọ́ ẹ̀yin ará mi, ó péjọ mẹ́ta, ọ̀rọ̀ ni ó péjọ mẹ́ta tí a ti ń borin bọ̀ wá o, tẹnu kọ́ ẹ̀yin ará mi. Ṣé wá rí ní nígbà tó di 1977, èmi ni mo wá ń wa bàbá mi. Èmi ni mò ń wà wọn gbogbo Ẹ jẹ́ pé tí wọ́n bá rí mi, wọn tí ẹ dẹ̀ lè, èmi ni mò ń pe orin fún wọn.
Tẹ̀lé koríko sùn.
Máa pe orin fún wọn. Kì í ṣe pé mo kọ́ṣẹ́ orin.
Àbọ̀
Ọ̀nà méjì, ọ̀nà méjì ni nínú ẹ̀jẹ̀ ló wà, àti pé èmi ni mò ń pe orin fún wọn. Ó tún wá wà nínú, ó ti wá wà nínú system ni. Ẹ wá wo Babátúndé yẹn, ó ṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́ nígbà tí bàbá kú. Musiliudeen Alátúnṣe, Babátúndé ọmọ tó rọ́pò bàbá ẹ̀. Ṣẹ̀rí pé orúkọ yẹn ṣiṣẹ́.
Ọmọ tó jọ bàbá rẹ̀.
Ọmọ tó jọ bàbá ẹ̀ púpọ̀ jù. Ẹ jẹ́ ti di pé orúkọ yẹn ṣiṣẹ́. Máa ń wò ó táwọn èèyàn kan bá ń sọ ọmọ wọn ní junior. Ẹni tó bá sọ ọmọ ní junior, ọmọ yẹn ò ní tó. Èèyàn gbọ́dọ̀ sọ ọmọ yẹn ní senior, kọ́mọ yẹn lè jù lọ. Àwọn bàbá mi ń sìn, bàbá mi ń jẹ́ Adébáyọ̀, bàbá tèmi wá sọ mí ní Babátúndé, pé èmi Báyọ̀ yìí ń lé ni o, ṣùgbọ́n ọmọ mi ìwọ ló máa gbéṣẹ́ yìí padà. Ṣe é pé ṣe lọ gbogbo orúkọ yẹn ṣe ló tò. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi gan, nítorí pé ipò tí mo bára mi lẹ́nu, mi ò mọ̀ pé mo lè bára mi bẹ̀ tí ò bá ṣọlá bàbá mi.
Bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan. Wọ́n ní ayé tí ẹṣin ò jẹ, èrò díẹ̀ ò jẹ. Ibi tí bàbá jẹ ayé dé ńgbà náà, torí pé ẹ mọ bàbá dáadáa, torí bàbá ń gbọ́dọ̀ sọ̀rọ̀ tí yín kúrò nínú pé gbégbẹ́nu ẹ sàn nínú orin. Kò sí òde tán pè yín sí. Ọ̀rẹ́ mi kan, pàdí mi kan, Fẹ́mi Sólà, níjọ́ tó ṣe kọ́nsáàtì ẹ̀, tán pè yín sórí òde tẹ́ ẹ jókòó, láàárín ìṣẹ́jú bíi 5 tẹ́ ẹ lò, gbogbo yẹn sọ kùtùkùtùkùtùkùtùkùtù. Nínú ti bàbá, ayé tí ẹ̀yin àti bàbá ẹjọ́ wà, ẹjọ́ lọ sáà ni dáadáa, àti tiyín bàbá, èwo lẹ rí pé ó dàbí ẹni pé ayé tí irú ẹ táṣe ò jẹ́ gangan, ìrú ẹ ti ń jẹ́ nìsín, bàbá?
Ayé tí bàbá Haruna Ìṣọ̀lá jẹ́ mi tí jẹ̀dá jẹ́.
Ibi tí wọ́n lọ nù, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà ọmọ tí Haruna Ìṣọ̀lá jẹ́.
Torí ẹ̀ mo ṣe kọrin pé erin fọ́n, ọmọ inú ẹ̀ tún fọ́n. Adúpẹ́ lọ́wọ́ bàbá lókè o. Ẹyẹ àkókò sọ́gi, ọmọ ẹ̀ náà tún sọ tiẹ̀. Ìṣọ̀lá Babátúndé, àwa ló lórin ká máa parọ́. Mo jogún bá ń lé ni. Gbogbo tí mò ń ṣe yìí kì í ṣàyàbá. Mo jogún bá ń lé ni. Ṣùgbọ́n bàbá Haruna Ìṣọ̀lá, mo tún ṣe bàbí 1 million.
Àwọn eléyìí jẹ ayé.
À ń torí pé n tó ń kọ kù làwa yìí ń kọ. Mi nǹkan kan kan. Gbogbo tí bàbá mi kọ́ lẹ̀ ni mò ń tún ṣe. Ẹ wo Sóyòyò tí mo kọ́ yẹn. Bàbá mi ti kọ́ láti 1968. Kémi ṣe tó wá refine ẹ̀ ní 2002. Tí mo refine ẹ̀, táyé dẹ̀ tún gbà mọ́ mi lọ́wọ́.
Bàbá, Sóyòyò, ibo ló gbé yín dé? Torí pé lẹ́ẹ̀kọ́ olórin tẹ́ kọ́kọ́ kọ tó lọ fóó, tẹ̀sán wá kọ́ gbogbo àwọn yòókù, táwọn yòókù náà ń bá, táwọn náà lọ fòó
Òun kọ́ lórin àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ.
Táwọn èèyàn gbà ni mò ń sọ.
Ẹ̀yin lẹ wo bẹ́ẹ̀. Àwọn ṣé mọ̀ pé ọmọ ò lè rìn níjọ́ kan náà. Á kọ́kọ́ fà. Ṣùgbọ́n time tí mo wá ṣe Sóyòyò yẹn sí ló wá bọ́ sí gbogbo time tí Wọ́n mọ̀ mí nílùú òyìnbó, mọ̀ mí ń gbá o, mo dúpẹ́ fọlọ́run.
Gbogbo ẹ̀ tí ń bọ̀. Alhamdulillah.
Ṣùgbọ́n mo ti ń kọrin yẹn bọ̀ láti 1983.
1983.
Bẹ́ẹ̀.
Bàbá ní àwọ̀ báyìí, 35 years ago ẹ ti ń kọrin bọ̀.
years Bẹ́ẹ̀, nígbà tí bàbá mi kú gbogbo ni mo ṣẹ̀ṣẹ̀ bọ́ sí line orin, ṣùgbọ́n mo ti wà nínú orin láti 1976.
Bàbá ní àwọ̀, nígbà tí ẹ wá dé, nígbà náà tí bàbá ń bẹ, ah, hey, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ bẹ́ẹ̀ ń bá ń kọrin àpàlà nígbà ayé bàbá, àwọ̀ ò sí ń bẹ̀ dáadáa ńgbà náà, ṣùgbọ́n a gbọ́ tàn pé ẹ bá fẹ́ kọrin àpàlà, orogún òwò á máa bẹ gbogbo ìgbà tá a wá rí pé Babátúndé, ẹni Yorùbá sọ pé Babátúndé tó bá ń fẹ̀yà bọ̀, arọ́rùn méjì ni wọ́n fẹ́ ra wọn. Ẹ wá jẹ́ Babátúndé, a ti mọ̀ pé tó àgbàlagbà náà ni. Àwọn orin kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀, àwọn orin bí orin òwe, a sì mọ̀ pé ó nídìí bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú. Ẹ dákun, nínú àtàpàlà yìí, nínú tàpàlà yìí, ẹ ti ní pé tó bá yẹ pé orin ni adé ni ẹ̀yin náà yẹn ń gbé fún bàbá. Àwọn wo ni ẹ rò pé bóyá ẹjọ́ tí èkì ṣe pé ẹ sọ̀kò nígbà ẹ ní pé káwọn kan wá kọ́ṣẹ́ ọdún 7?
Mi ò sọ̀kò. Ṣẹ́rí composition tí mo fi kọrin àpàlà sóyò yẹn, bàbá Haruna Ìṣọ̀lá ti ṣe composition yìí sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé wọn ò lò, wọn fi ṣe record. Ẹ mọ̀ pé àgbà tó yẹ pé mi dẹ̀ ní ìwé orin yẹn wà lọ́wọ́ ẹ̀, èmi wá join ẹ̀ papọ̀, wá join ẹ̀ papọ̀, mo mọ́ àwọn orin mi ni mo fi gbé jáde. Kì í ṣe pé bí wá pé èmi ni mo ṣiṣẹ́ ọpọlọ yẹn, bàbá Haruna Ìṣọ̀lá ti ṣiṣẹ́ ọpọlọ yẹn sílẹ̀.
Bàbá, ní ìsìn báyìí, tí wọ́n bá fẹ́ pe gbogbo yín, wọ́n fẹ́ pè é sóde lásìkò tá a wà yìí, bàbá, ẹ jókòó náà ni, ẹsẹ̀ òdùn yẹn, ẹ̀yìn òdùn yín.
Mo ti kọ́ lórin. Mo ní nínú gbogbo olórin tó ń bẹ láyé.
Bẹ́ẹ̀ ṣe kọjọ́ náà ìjà ó yẹ kọ́.
Bí Nàìjíríà yìí ṣe tóbi tó, àwa olórin mélòó là ń jókòó kọrin? Àwa mẹ́rin.
Ó yá.
Ta lẹ́ni àkọ́kọ́? King Sunny Adé, ọmọ aládé níyì. Kí ló fà tí bàbá Sunny Adé tán fi ń jókòó kọrin? Àgbàlódé, old age. Ta lẹ́lẹ́ẹ̀kejì tó wá ń jókòó kọrin? Bàbá Ebenezer Obey Commander.
Òbí. Kí ló fà á?
Kí ló fà tí bàbá Òbí tán fi ń jókòó kọrin? Àgbàlódé.
Àgbà ni.
Ta lẹ́lẹ́ẹ̀kẹta tó wá ń jókòó kọrin? Musiliu ọmọ Egungun jọbí.
Kí ló fà á?
Kí ló fà tí Musiliu Haruna Ìṣọ̀lá tó fi ń jókòó kọrin? Bàbá ẹ̀ ló jọ, like father like son.
Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Táwa lẹ́lẹ́ẹ̀kẹrin tó ń jókòó kọrin? Yínká Ayéfẹ́lẹ́.
Joel.
Kí ló fà tí Yínká Ayéfẹ́lẹ́ tó fi ń jókòó kọrin? Condition ni.
Hey, so ní ìsìn báyìí tẹ́ ẹ fi ń jókòó kọrin, bàbá ẹ̀ ló jọ.
Bẹ́ẹ̀ ni, bí bàbá Haruna Ìṣọ̀lá ṣe ń kọrin yẹn gbà mí wàá fẹ́ yí padà.
Ẹ ṣeun. Ẹ wá ní ọpọ́n àpàlà ti sún. Bá àwọn nǹkan wo ló sún nínú ọpọ́n àpàlà? Ẹ jẹ́ káwọn Nàìjíríà ó mọ̀.
Ṣẹ́rí kí bàbá Haruna Ìṣọ̀lá tó kú, wọ́n ṣe record kan, record tó ń ṣe last, ọdọọdún là ń rórógbó, wọ́n ti lu jazz nínú ẹ̀, bí là ń ra òòṣà, ọdọọdún là ń rọmọ òbí, bódì làmọ̀dún. Bàbá ti fún ara ẹ̀ change ẹ̀. Nígbà tèmi náà wá wò pé bàbá ti gbé music yẹn lọ síbi tó gbé lọ ẹ̀, mo wá sọ pé báyìí bá ṣe ń yí Ìṣọ̀lá, ká máa bá wọn yí, ọpọ́n àpàlà ti sún finally, ó ti kúrò ní ìtàtijọ́, Ìṣọ̀lá Túndé Músèléyò Àyìnlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́sá.
Kẹ̀rẹ́ngẹ́gẹ́gẹ́gẹ́ kẹ̀rẹ́ngẹ́gẹ́gẹ́ kẹ̀rẹ́ngẹ́gẹ́gẹ́ kẹ̀ kẹ̀.
Gbogbo ẹ̀ náà ọpọlọ bàbá sì ni, kì í ṣe pé mi ni mo rò.
Bàbá Nínú àpàlà, tá a bá ń sọ̀rọ̀ nípa àpàlà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn tó ń kọrin àpàlà, bàbá, wọ́n lè tó mélòó?
Èmi kàn fi nǹkan kan díẹ̀ díẹ̀ kún ni. Apọ̀ tá nǹkan, ṣùgbọ́n ẹni tó bá ń ṣọ̀lẹ ò lè ṣe é, nítorí ó gba èrònú tó yẹ pé èèyàn máa ronú gan. Ṣó ti yé yín sìn? Àwọn ohun tó fi jẹ́ táwọn èèyàn máa ń sá ń bẹ̀ ni pé ó ní wàhálà púpọ̀.
Irú wàhálà wo, bàbá? Ó ju ká kọrin lọ ni.
Ẹ ṣe rí nǹkan kan wà ń bẹ̀. Tẹ bá kó gbogbo àwọn olórin jọ, àwọn tó lè ṣerú nǹkan tí mo sọ yìí, wọn ò ní ju bíi méjì àbí mẹ́ta nínú àwọn olórin. But nínú àwọn olórin tó kù, olórin sì lè lead orin fún bí ìṣẹ́jú 10 káwọn elégbè tó gbé. Kò rí bẹ́ẹ̀ nínú jùjú, kò rí bẹ́ẹ̀ nínú àpàlà. Láti sọ àti àpàlà àti jùjú tó fi ṣòro. Ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn ń kàwé láti kọ́ gìtá, òun ló jẹ́ kí jùjú wá simple fáwọn tí wọ́n bá kàwé láti lè kọ́. Ṣùgbọ́n ó kàwé, ó kàwé, èèyàn á ìlò ọdún 3 kó tó lè kọ́ àpàlà.
Ọdún 3.
Lágbára ọ̀tọ̀ lọ́hùn.
Tó bí n bá ní káwọ́ bá kí wá kọrin àpàlà ní ìsọdún 3 ni ó lò.
Á lọ́dún 3, lẹ́yìn tó bá lọ́dún 3, á fọdún 3 sìn mí. Lẹ́yìn tó bá fọdún 3 sìn mí, á tún fọdún 3 wẹ̀ nú àgbo.
Bàbá mi, dákun, mò ń bọ̀, mò ń bọ̀ lẹ́yìn tẹ́ ẹ dé o. Hello, hello bàbá. Tẹ́rí àlejò tí ń sọ̀rọ̀ yìí, ó yẹ kájọ wà lórí ètò yìí ni, ṣùgbọ́n wọ́n láwọn wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni. Ta ní sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ọmọ?